When you hear people talking, you can hear trauma talking from out of them.
Ìwọ lóye, ìwọ lóye o.
I asked one girl, what are you looking for in a man?
Ohun tó fi ń ṣàgbára, ìwọ
She said, I cannot marry a man that doesn't have job.
lóye o, ìwọ lóye o.
I said, you didn't answer my question. What are you looking for in a man?
Ohun tẹ́ fi ń ṣàgbára, ìwọ lóye o.
I cannot marry a man that doesn't have work. That's not what I asked.
Ẹ̀yin lóye, ẹ̀yin lóye o, nùnùnù.
I said, is your father jobless? She said, yes. I said, okay.
Ohun tẹ́ fi ń ṣàgbára, ẹ̀yin
She has indented worldview. Something like that. If her husband should lose job,
mà lóye, ẹ̀yin lóye o, nùnùnù.
Allah. You understand what we're saying? A lot of people are not living again.
Ohun tó fi ń ṣàgbára,
They are stuck in their past. And I'm trying to, if you listen to what I'm saying, I believe healing can come.
ayé ń retí ògo rẹ, Olúwa dìde.
If your past experience is changing your attitude, changing how you respond to life, you are still there.
Ayé ń retí ọlá rẹ, Olúwa dìde.
You were kind before. You are not kind anymore.
Ayé ń retí ògo rẹ o,
I don't want people in my space. This is a very simple message, but I think it can do something to your heart.
Olúwa dìde. Ẹ̀rù Ọlọ́run bà mí, ẹ̀rù Ọlọ́run bà mí o.
I don't want anybody in my space. I don't want to make a mistake with picking somebody.
Ohun tó bá ti pinnu lọ́kàn rẹ̀, kò sẹ́dá tó lè dá dúró.
Do you know what is interesting? If God in perfectness can have Lucifer, who are you not to have bad people?
Ẹ̀rù Ọlọ́run bà mí, kai. Ẹ̀rù Ọlọ́run bà mí o.
Jesus picked Judas. He was not prophetic.
Ohun tó bá ti pinnu lọ́kàn rẹ̀, kò sẹ́dá tó lè dá dúró.
Judas is bad, but he's a tool for promotion. Because without Judas, no trigger for crucifixion, and no crucifixion, no glory.
Ẹ̀rù Ọlọ́run bà mí, ẹ̀rù Ọlọ́run bà mí o nọ̀nà.
Bad people actually set good people up for promotion.
Ohun tó bá ti pinnu lọ́kàn rẹ̀, kò sẹ́dá tó lè dá dúró.
And I hope you know that God doesn't kill enemies. Any enemy in my life.
Iná ẹ̀mí mímọ́ gbé mi ró, omi ara rẹ̀ wẹ̀ mí o.
I hope you know that. The way God deals with enemies is that the Bible says promotion does not come from the north, from the south, from the west, from the east.
Ogun ayé mi dá tẹ́mọ̀lẹ̀, ìyìn bàbá lógo nọ̀nà.
Promotion comes from God, for God is a judge.
Iná ẹ̀mí mímọ́ gbé mi ró, omi ara rẹ̀ wẹ̀ mí o nọ̀nà.
So what God does when people treat you bad is to promote you as a judge.
Ogun ayé mi dá tẹ́mọ̀lẹ̀ o.
Potiphar's wife will not die, and she will not say sorry.
Ìwọ lóye, ìwọ lóye o nọ̀nà.
You will move on.
Ohun tó fi ń ṣàgbára, ìwọ lóye o, ìwọ lóye o, ìwọ lóye o.
You get what I'm saying? You will move on. And she will not confess, actually, I was the one that now this. No. You will have to move on with your life and be satisfied with the fact that you are now Potiphar's boss.
Ohun tẹ́ fi ń ṣàgbára, ìwọ lóye o. Ẹ̀yin lóye, ẹ̀yin lóye o.
So what he does is to prepare a table before you in the presence of your enemies, not to pepper them, to show them that he is God and they are not God.
Ohun tẹ́ fi ń ṣàgbára, ẹ̀yin lóye o. Ẹ̀yin mà lóye, ẹ̀yin lóye o.
Yes, he will use you as an invitation to show them that if you reject somebody, it doesn't mean you've cancelled them.
Ohun tó fi ń ṣàgbára, ẹ̀yin lóye.
So if you are guarding your space, let nobody come. You see, there was one guy like that.
Ayé ń retí ògo rẹ o,
Very, very tough human being to lead.
Olúwa dìde.
And I wanted to remove him from the leadership of the church.
Ayé ń retí ọlá rẹ,
God said, if you remove him, how do you test the fruit of tolerance?
Olúwa dìde. Ayé ń retí ògo rẹ o, Olúwa dìde.
Keep him there. He will grow you. Christians are not growing because they externalize too much.
Ẹ̀rù Ọlọ́run bà mí, ẹ̀rù Ọlọ́run bà mí o.
The problem is always them. It's never us.
Ohun tó bá ti pinnu lọ́kàn rẹ̀, kò sẹ́dá tó lè dá dúró.
Once they start talking like this, they did this to me, they did that to me. You already know. That's the reason. The major reason why people divorce is because they don't want to learn.
Ẹ̀rù Ọlọ́run bà mí, kai. Ẹ̀rù Ọlọ́run bà mí o.
It's true. Somebody is wasting time, but you can learn patience.
Ìwọ lóye, ìwọ lóye o.
Do you understand what I'm saying? This person is always wasting my time.
Ohun tó fi ń ṣàgbára, ìwọ lóye o, ìwọ lóye o, ìwọ lóye o.
Why not introspectively look that let me learn patience from this wasting time? There is always something to learn.
Ohun tẹ́ fi ń ṣàgbára,
If you have a bad boss called Saul, learn how not to be like him.
ẹ̀yin lóye, ẹ̀yin lóye
Still learn. That Saul you are seeing is the mercy of God, showing you that if you don't end up like this, and thank God that you have a picture of what you could be.
ohun tẹ́ fi ń ṣàgbára,
You can guard your space and guard your space out of destiny.